Gbajúgbajà òṣèrébìnrin ni tó tún jẹ́ arẹwà tí ọ̀pọ̀ àwọn ọkùnrin Nàìjíríà tó máa ń fẹ́ kúlé lórí lọ́pọ̀ ọdún sẹ́yìn, kódà tó jẹ́ pé ó lójú alágbára Nàìjíríà tí ò fẹ́ fọmọbìnrin náà ṣe ìyàwó lọ́pọ̀ ọdún sẹ́yìn, ìyún Ọmọ́tọ́lá Jáládé Kẹ́hìndé, ó mà ti gbẹnu sí mike. Òun náà ti dá sí awuyewuye àti ọ̀rọ̀ tó ń lọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, èyí tí ó fẹ́ fa ìjà láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá méjì ní, ìyún Kúnlé Afọláyan àti Fúnkẹ́ Akíndélé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer, tí Ọmọ́tọ́lá Jáládé Kẹ́hìndé tí òun náà sì ti sọ èrò ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń dá awuyewuye náà sílẹ̀. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ilé Kúnlé Afọláyan ìní wọ́n bí léèrè ìdí tí àwọn fíìmù ẹ̀ tí ò fi gbé lọ lé sinimá, tí àwọn òṣèré tíátà ẹgbẹ́ tí wọ́n ń gbé sinimá lọ lásìkò yìí dípò títà tí wọ́n ń tà láyé ìgbà kan. Bẹ́ẹ̀ ni Kúnlé Afọláyan jẹ́ kó di mọ̀ pé òfin tí wọ́n máa ń fún àwọn ní ilé sinimá pé àwọn gbọ́dọ̀ máa jó ní orí ẹ̀rọ ayélujára, káwọn sì máa ṣe oríṣiríṣi fídíò lórí ẹ̀rọ ayélujára láti polówó fíìmù àwọn tó bá wà ní sinimá, ìní òun ò lè ṣe. Kódà Kúnlé Afọláyan jẹ́ kó di mọ̀ o wípé òun ò mọ bí irú àwọn Fúnkẹ́ Akíndélé tí wọ́n máa ń jó gbogbo ìgbà lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n yóò tún máa ya fídíò lóòrèkóòrè láti pa àwọn èèyàn lẹ́rìn-ín láti lè polówó fíìmù wọn, ó lóun ò mọ bí wọ́n ṣe ń ṣe o. Àti pé béèyàn bá gbé fíìmù lọ sí ilé sinimá, bó bá ní fíìmù ọ̀hún ti wọ bíi bílíọ̀nù 1 náírà, ó ti pa bílíọ̀nù 1 náírà, ó ní ìyẹn ò túmọ̀ sí pé iye owó tí wọn yóò kó fún òṣèré tó ní fíìmù náà nìyẹn o. Ó ní bó bá pa bílíọ̀nù 1 náírà, wọn ò lè fún òṣèré tó ní iṣẹ́ ju mílíọ̀nù 10 náírà lọ. Ọ̀rọ̀ ló máa di awuyewuye ńlá tí Kúnlé Afọláyan tó sì padà sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Arise Television ìpè Fúnkẹ́ Akíndélé ó pè òun lórí fóònù, ó sì sọ̀rọ̀ burúkú sóun, ó yẹ̀yẹ́ òun wípé láyé òun kóun má tún dárúkọ òun mọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀, àti pé òun ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ òun. Bó tiẹ̀ jẹ́ pé Kúnlé Afọláyan ti tọrọ àforíjì lọ́wọ́ Fúnkẹ́ tó lóun ò yẹ̀yẹ́ òun, kàn sọ ọ̀rọ̀ ní tòun ni, ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ló sì ń jà rìnrìn lágbo àwọn òṣèré tíátà, tó jẹ́ pé báwọn kan ṣe ń sọ pé òótọ́ ọ̀rọ̀ ilé Kúnlé Afọláyan sọ, wàhálà tí wọ́n ń fi àwọn òṣèré ṣe lórí fíìmù wọn tó wà sinimá láti máa polówó kan máa jó kiri lórí ẹ̀rọ ayélujára ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìsọkúsọ ìní Kúnlé Afọláyan sọ, àti pé kò sọ̀rọ̀ nínú tó ń sọ. Ṣùgbọ́n nígbà tóun náà sọ̀rọ̀ lórí fíìmù ẹ̀ tó ń bọ̀ ní oṣù kẹta ọdún yìí tí wọ́n pè ní Mother's Love, Ọmọ́tọ́lá Jáládé Kẹ́hìndé tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà ni ló fi ṣe àtìpó yín pé bó ṣe ń wà lórílẹ̀-èdè Amẹ́ríkà ló máa ń wá Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn TVC, ó jẹ́ kó di mọ̀ pé òun náà lè máa jójú ẹlẹ́yà kan láti polówó fíìmù òun. Orílẹ̀ yìí ò bá ojú mu. Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ jó, kéèyàn mọ̀ pé èèyàn fẹ́ jó, ṣùgbọ́n ká wá máa fúnyàn ní ọ̀ranyàn, ìyún condition ní pé èèyàn gbọ́dọ̀ jó kó tó lè polówó fíìmù ẹ̀, ó ní òun ò faramọ́ eléyìí, tó sì jẹ́ pé tí Kúnlé Afọláyan sọ òun náà ni Ọmọ́tọ́lá Jáládé Kẹ́hìndé ìnù náà ló ti sọ báyìí o.